Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gba $200 o. So owó tó wá ibo làwọn èèyàn ti wá rówó tẹ́lẹ̀ mo ṣe ń wo bóyá bẹ ṣe ń rò báwọn èèyàn náà ń rówó, bóyá wọn ò dẹ̀ rówó, because àwọn míì rò bí mo rówó ń bẹ̀ náà. Àwọn míì máa ní pé ah, bó ṣe support Wùnmí yẹn, ó ń rówó gan bẹ̀. Ní ìrówó, mo náwó gan, mo tún náwó, mo tún náwó mi, so mi ìrówó. Ó wà stressful ẹ̀ náà. Èmi náà ní TikTok náà, bó tí má ti wà ń bẹ̀. Wunmi is paying everybody. That Lati Ogunfe platform worst. Ah, ẹ bọ̀ ṣe no, no, let us talk now. Ó yẹ bá mi sọ̀rọ̀ yín tèmi olórí Fọláwẹ̀ Ọláfájúyìgbé. Good afternoon ma, àbí good morning ma. Olórí Fọláwẹ̀ Ọláwùnmí Ọmọwùnmí làwà lẹ́yìn tèmi nìyẹn. Ṣé kí ọ máa ṣe nǹkan báyìí lọ ni? The girl shocked them. They couldn't subdue her. But what do you think? May I just put myself out of it now. Me, I no want wàhálà àwọn nǹkan yẹn náà. Àbí? Ó wà draining. Àwọn kan máa máa ṣépè látàrọ̀ dálẹ́, irú system wo ni? Ẹ bọ̀ kò wá òkè náà. So àwọn èèyàn máa ṣépè látàrọ̀ dálẹ́, wọ́n máa ṣépè lójoojúmọ́ fún yàn. Báwo ló ṣe make sense? This is not nǹkan tẹ́ àyẹ̀tà talẹ̀. This is not justice tẹ́lẹ̀ ń wà náà. Ó ti tán sí nǹkan míì. Àbí? Kí ni ti tán sí nǹkan míì nìyẹn? Kò make sense mọ́ náà. They are used to their victim trembling and running like stars, like rats. Ṣé make I just put myself out of it now? Because there's no point now. This is not go make sense. How do you deal with people that are cursing every day? Let's just be doing it once in a while. Abi, thank you. Ah. Ẹ rí UK lánàá ni. Ẹ rí UK lánàá. Ẹ gbọ́ ṣètò ṣe. Ẹ bá àwọn èèyàn ṣe pé wọlé ewé pé. Ah, this is not. Kí ló fi jọ justice mọ́? This is not justice now. Ṣé bá a rí justice Timothy, a rí àwọn justice ẹlòmíì. What is this? This is wọ́n kàn forúkọ yẹn sí ni. This is not justice for Mohbad. It's something else now. Ṣé ilé yóò ṣe gbé òkùnkùn báyìí? Àbí ṣé lè yí òun ṣe ẹgbẹ́ òkùnkùn? Ṣé ó yẹ kán báyà wọlé nínú irú nǹkan báyìí ni? Ilé yóò make sense now. A rò pé bóyá justice ló ń sọ tẹ́lẹ̀ ni. Kán wá justice, kán wá bí gbogbo ẹ̀ ṣe, gbogbo autopsy o, kinní kan o, kinní kan, gbogbo nǹkan tó ń lọ o. Eléyìí tí wọ́n ń sọ̀rọ̀ justice gan mọ́. Ẹ ti get. Wọ́n sọ̀rọ̀, wọ́n fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ Mohbad gan mọ́. Ọ̀rọ̀ bàbá Mohbad, bàbá Mohbad, ṣé you get? What you're doing is not the same with what these people are doing. Ẹ bọ́ lọ́kàn náà nìyẹn, wọ́n ń tẹ́ni tó bá gbá járin à ń jẹ̀gbẹ́ náà, kí wàá níyàtọ̀? Wọ́n kàn máa ṣiṣẹ́, wọ́n máa pariwo mi lẹ́bí, wọ́n máa ṣépè ṣépè ṣépè. Kí ni nǹkan tí mo ṣe? It's now camera down, camera up. This is not making any sense anymore. Tí ẹ náà mo sọ pé kí Wùnmí kó kúrò, kó já rẹ̀ kúrò ńbẹ̀. Ẹ ti get. Tí ẹ mo sọ pé kí Wùnmí já rẹ̀ support ẹ̀, ká empower ẹ̀. Ẹ understand? Tí ẹ mo ní kíkà empower ẹ̀ kó kúrò nínú ẹ̀. Get me like ẹ̀, ó ti ọmọ kékeré nìyà.
Ẹ get nǹkan tí mo sọ? Torí ẹ̀ mo yé ni pé ká empower ẹ̀, ká support ẹ̀, ká ṣe nǹkan tá a bá lè ṣe kó kúrò ńbẹ̀, because this is not good for her too. Kò eléyìí wà òkè bí ó dẹ̀ àbí tó bá enjoy ẹ̀ nìkan ló kù. Timothy Justice is one of the best and it's fracas free. Ẹ ti get nǹkan tí mò ń sọ. Ẹ jẹ́ ká, let us do it once and for all. Ẹ get, let us do it once and for all. Kọ́mọ yẹn kan kúrò bẹ́ẹ̀. Ẹ get. Àbí kí lẹ rò? Let us do it once and for all. Ẹ jẹ́ kí ó kúrò bẹ́ẹ̀. Ká it's not kò make sense now. No, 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 no. This is not worth it. Ah. Kí ọ̀dẹ̀ àwọn wá justice. Bí mo ṣe ń ṣe show yìí sìn, adé crop photo mi wá máa ṣépè lójoojúmọ́ sí. Why is that justice? Ṣé mo di ọlọ́pàá lọ́wọ́ mú ni? Ok, nǹkan tí mo ń sọ mi, báwo ló ṣe hold the government? Nǹkan tí mo ṣe mi, báwo ló ṣe stop result autopsy? Nǹkan tí mo, I understand. Tí mo kàn ń sọ̀rọ̀, àwa mélòó la máa wà lórí platform mi tí ó jẹ́ pé mo kàn ń sọ̀rọ̀, mo kàn ń advice àwọn èèyàn mi ìdẹ́ ń bú Jòsínà, mi ń ṣépè fún Jòsínà. Ẹ̀ẹ́dẹ̀ lẹ́mi kí n bọ́ síbi kí n wá bú ya Mohbad, kí wọ́n ṣépè fún ya Mohbad, kí wọ́n ṣépè fún àwọn people yìí. I don't like see respect their family because bí mo ṣe dúró ń sìn yìí, wọ́n á crop photo yàn, wọ́n á dẹ̀ máa gbé kiri, wọ́n dẹ̀ máa ṣépè, gbé picture ọkọ mi, máa ṣépè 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 sí. Ẹ jọ, what is the meaning of this? Ṣé justice lélẹ̀ gangan? Ó ti mo ti ń ṣe mú kàn ń wo kékeré dé. Ẹ get nǹkan tí mo sọ? It's not making sense now. Yes, I've suggested that a long time ago. We should empower her and she should move on. This Baba Group are court member because I'm telling you, àwọn people máa lọ máa ṣògùn o. Yàtọ̀ sí nǹkan tó ń ṣe yìí, kí èèyàn tó lè máa ṣe nǹkan báyìí, wọ́n máa lọ ṣògùn lé babaláwo náà. This doesn't make sense anymore. Mi ò ṣe, this is not my style. Irú kí lélẹ̀? Tí wọ́n máa ń ṣépè fún yàn tó ń ṣe gbogbo ẹ̀ tí èèyàn wà mẹ́, ṣọ́ọ̀nì máa wò pé bí èèyàn rówó ń di ẹ̀ tó fi ń jẹ́ mi ilé kankan náà. Mi instead mo tún lówó ni, mo ń náwó mi. Jose, enough is enough. Sister Dada, tell me to just, that is it. Ẹ jẹ́ ká ṣe nǹkan kan torí ẹ̀ ní mo yẹ, ẹ jẹ́ ká ṣe nǹkan kan, please. Ẹ̀yin tẹ́ bá wà, tẹ́ bá tọ́lọ́run bá gbé lọ́wọ́ sókè, tẹ́ bá fẹ́ support, ẹ yẹ pè mí, ẹ jọ. Ẹ ti get, mo ti bá sọ for real. Mo ti bá sọ, ẹ̀yin tí Ọlọ́run bá gbé lọ́wọ́ sókè, ẹ pè mí. Tẹ́ mọ̀ pé yes, ẹ lè help ẹ. Ẹ jẹ́ ká empower ẹ kó kúrò lórí kinní yìí. She's too young for this. She's too young for this. Even èmi gan mo young fún nǹkan báyìí. Kí ló dé? Kí wọ́n má lè kọjá títí ẹ ti gbé fọ́tò yẹn tí máa ṣépè. Kí ṣé ìpè yẹn ni justice ni? Ṣé ìpè yẹn máa bá wọn wá justice? Eléyìí ò ń ṣe justice for Mohbad. Eléyìí ò ń ṣe justice for anybody. This is just ìbabaláwo style ilé owó court. Eléyìí ò ń ṣe, kò súnmọ́ nǹkan kan tó ń jẹ́ justice. Àwọn ọlọ́pàá tó bá pẹ́ ẹ̀ ń pariwo, ẹ̀ ń call out government, ẹ̀ ń call out ọlọ́pàá, ẹ̀ ń sọ̀rọ̀ àwọn ọlọ́pàá, ẹ̀ ń discuss. But the thing is, they can't even discuss. Wọn ò lè discuss, wọn ò lè ní normal discussion. All they want to do. Ṣé you get? Ah. No, this is not okay. Ẹ ti get nǹkan tí mo sọ. Èèyàn lè move on. Me, I will move on to another topic. Topic ni wà téèyàn lè sọ nípa ẹ̀. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá fẹ́ dá sí. Ẹ get. Let us empower her. Ẹ jọ̀ọ́. Let us forget this nonsense. Of course, I don't think it's ordinary from onset. I guess Josie Cage is follower. I've never seen this type of thing in my life. Ah, at all, even among Yorubas. No, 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 no. No. Nǹkan àwọn nǹkan míì tí wà ń bẹ̀ o. Ẹ má yẹ ká fi ojú lásán wò mọ́ o.
Àwọn nǹkan míì ti attach mọ́ kínní yìí o. Stephanie Foster, good morning, sis. Good morning, ma. Àwọn nǹkan míì ti attach mọ́ nǹkan tó ń ṣe yìí o. For real. Okay, nǹkan tẹ́mi náà rò, nǹkan tí mo rò nìyẹn, Stephanie Gas, nǹkan tí mo rò nìyẹn. Let us do that, please. If you are ready to help, if you are ready to help, please contact me. Let us do something. Yeah, please. Doesn't make sense. Ṣé irú attention wo lèèyàn ń wá nírú nǹkan báyìí? Ẹ jọ̀ọ́, please, tọ́lọ́run bá ẹ̀yin tí ẹ mọ̀ pé ẹ lè ṣe, ẹ contact me, ẹ jọ̀ọ́. Please contact me, please, please, please. Let us do something and forget about this nonsense. So that kó máa ṣe nǹkan míì, gbogbo nǹkan tó ń ṣe yẹn kó má dá sí mọ́, kó má pè sórí show kankan rárá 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 rárá, kó máa ṣe nǹkan tiẹ̀. Ẹ get, kó máa ṣe nǹkan tiẹ̀. They are planning the same on Temi too. What are they planning? Stephanie, what are they planning? Can Wunmi write a petition against Jesse for all what is supporter? No, that gbogbo yẹn ò work ma. Kó kọ ignore wọn, kó kúrò lórí. You just leave them now. If they can't leave you, you leave them. You can't say somebody is not leaving you and you're not leaving them too. You have to just walk away. It's not about petition now. Tó bá kọ petition fún, kí ló fẹ́ ṣe sí? Bẹ́ẹ̀, okay. Ah, please, please, please. If they can't leave you, you walk away. Walk away. Okay, do you want to tell me? Do you want to tell me? Tí ó bá wà lórí, tó bá wà ní, maybe if she's, for example now, if she's on her Instagram doing her business, do you think tí ò dẹ̀ pè sórí show kankan lórí TikTok, lórí Facebook, tí ò ṣe kankan, do you think she will not, she will move on with her life? They're not living her because she's not living them. To me. Olórí Fọláwẹ̀, I've done that already. It's only that ẹ mọ̀ pé mi ń sọ̀rọ̀ síta. I have done that already. We have spoken about a lot of things. Èmi àti ẹ̀ a ti sọ̀rọ̀ nípa a lot of things and she has told me what she wanted. She understand? She told me what she wants to be doing. Please, let us do it. We only need pepper. Please, we only need pepper. Please. Àwọn bíi méjì kan ti support wa. Àwọn bíi méjì kan wọ́n ti support mi, àwọn méjì. We only need pepper. Nígbà tí mo sọ fún yín lọ́jọ́ yẹn pé ẹni tó bá fẹ́ support mi kó pè mí o, that is what I'm mi kàn sọ níta ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ready láti support mi o, ẹ jọ̀ọ́ ẹ pè mí o. Fún àwọn kankan, mo fẹ́ ṣe nǹkan kan, mi kàn lè sọ o. That is what I'm talking about. Please inbox me. We only need, let us do it, please. This is not good. To me, ẹ wo, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Nígbà mi máa ń jókòó pé even what we are doing right now, are we really helping her? I get, ṣé kí ni gan help ẹ? Please, let us support her once and for all. Ká dẹ̀ yọwọ́ wa. Please contact me, OJ, OJ Ashiru. Ẹ contact me, ẹ jọ̀ọ́. Send me, ẹ send me ní WhatsApp. Let us do it once and for all. Ó ti àtijọ́ sọ, àtijọ́ mi nǹkan tí ìwà mi lè wá sọ fún yín ọtí tẹ bá rí fúnra ara yín. Èmi àti ẹ ti jọ discuss ẹ. Ṣe mọ̀ pé mi ò, èmi ẹ mọ̀ pé mo support ẹ, kì í ṣe pé torí social media thing. Kí ni èmi ń ro health gbogbo ẹ pé irú ọmọ kékeré wo kí gbogbo eléyìí. You get? Send me WhatsApp, please. Ẹ jẹ́ kí ẹ̀yin tẹ́ bá ẹ send mi ní Facebook Messenger. Tẹ́ bá send me Facebook Messenger, I will know pé ẹ kì í ṣe hater. Tẹ́ bá send me Messenger, màá wá fún yín WhatsApp mi pé ẹ kì í ṣe hater. Màá ti mọ̀ mi ìfẹ́ hater àti màmá bá discuss. I don't want it. Mo mọ̀ yín tèmi, mo mọ̀ yín tèmi. Ẹ send mi ní WhatsApp kìíní, ẹ ní inbox Messenger message, inbox me on Messenger, then I will ask you to call me on WhatsApp. I will know you are the right person. I'm talking to the right person. You understand? I have discussed everything with her. I'm telling you, she's ready. She's ready. She's ready. For real, she's ready. And gbogbo àwọn nǹkan tó fẹ́ ṣe, ó ti send gbogbo àwọn kìíní yẹn sí mi. It's not what I can be saying here. She understand? Though this is not good. It's kò wá healthy rárá. Every day by day. One year. Tí wọ́n bá lọ school gan, tí wọ́n bá lóyún, á ti bímọ yẹn. Tí wọ́n bá lọ school, á ti ṣe tán first year. This is not healthy. This is not okay. She just, ah, tí wọ́n bá lóyún láti ní day one, ọmọ yẹn, èèyàn máa ti bímọ, ọmọ yẹn ti máa rá mà á ti máa jókòó, àbí báwo ló ṣe máa ṣe, èèyàn á ti máa fún lóúnjẹ, á ti máa rò pọ̀ ọmọ ti fẹ́ kóṣù 2. Irú lifestyle wo lélẹ̀? This is not good o. Eh? Please, she just have to leave them with their nonsense, because let me tell you, these people are not stopping anytime soon. This thing is not going to stop. I think they're enjoying it. Me, I'm not enjoying it though. I think they're enjoying it. This is not good. Eléyìí ò dá fọmọlúwàbí o. Bóyá èèyàn irú kọfíǹsì ẹ mọ̀ bóyá wà kò ní nǹkan tó fẹ́ ṣe. Irú United Kingdom, ó wà òkè fún gbogbo wọn ní nǹkan tó fẹ́ fi life wọn ṣe. Kò sọmọ, kò sọkọ, gbogbo ẹ ti ayé, gbogbo nǹkan ti tán. That is yàtọ̀. Èmi láwọn ọmọ, mo ní family. How will I come and be doing this? My hands are full. Mo ní ọkọ tí mo ń raise, I'm raising, mo ní ọkọ, mo láwọn ọmọ, mo ní iṣẹ́, mo ní gbogbo ẹ̀, mo ní ẹbí. Màá jókòó sí this thing every time? No, I don't. Kò wá healthy now. Tóun bá tóun gan, jẹ́ kí n sọ fún yín, tóun gan tí wọ́n ṣe fi sílẹ̀ yẹn, tóun gan bá fi wọ́n sílẹ̀, thank you, no problem, I'll be waiting, I'll be expecting your what. Tí òun gan bá fi wọ́n sílẹ̀, àwọn èèyàn gan sọ pé olórí burúkú ni ẹni tẹ́ ẹ̀ ń bájà gan, ó ti fi yín sílẹ̀. Tó máa ń ṣe business ẹ̀ táwọn èèyàn ń rí, tó ń dán, tó ń jáde oyè yìí, torí ẹ̀ nínú mi ṣe dùn sí bó ṣe rí, bó ṣe ṣe ní ti Bella yẹn. I was so happy pé okay, she's moving on. She just have to leave them behind and move on. This is not okay. I understand? Tí máa rí lórí social media tó bá sunkún kíní kan, tí máa rí, inú máa ń bí mi ni pé, so how long are we gonna do this for? Leave these people, let them talk. Àwa tó ń bú tá à ń ṣe bí ẹ gan, mélòó là ń bú nínú wọn, mélòó là wá ń ṣépè fún lórí social media? Just move on, man. Ah, this is not good. Eh, they don't have a wọn ní husband láti, they don't have a husband. Èmi marry sọkọ, marry sọmọ. Ah, no, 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 no. Yeah. No, no, no. She just let me tell you, that is the trick. Oh. She just have to leave them with their nonsense. Tó bá fi wọ́n sílẹ̀, if she leaves them now, that's their problem. But tí ò bá leave wọn tán, rí pé kò ní nǹkan tó ń ṣe. Ẹ rí pé tó máa ń ṣe show nígbà tí UK ń ṣe show lánàá, ẹ mọ̀ mọ̀ kó wà ń bí òun gbọ́, kí ló fẹ́ máa gbọ́ fún? Let tó bá ti bọ́ síta tó ṣe show wọn, kóun náà bọ́ síta kó máa ṣe business ẹ̀. Àbí? Ah, no, no, please. Àbí kí ni ẹni mo wí? This is not healthy. Mi tí mo jẹ́ àgbàlagbà gan-an, mi mo ń wo pé kí lélẹ̀. What is this? But she's not holding them, Tolani. They are just frustrating that everything is going down for them. No, she's holding them. She's not moving on. She's just got to leave them. Eh, mo kẹ́ máa báyọ̀ ṣọ̀rẹ́ kó máa ní lára. You walk away now. Ah.
Sister Nani, are they doing this healthcare sponsorship in Ireland? Because the one I'm not sure. I don't know. I don't even know. Mi mọ̀ bí wọ́n ṣe sponsorship in Ireland. Ó dàbọ̀ wọ́n máa ṣe o, but wọ́n máa ṣe. Ṣẹ́yìn fẹ́ ṣe ni? Ẹ̀yin fẹ́ ṣe ni? But she got the, I have to see her doing something. Ṣé you get? Let me tell you, you know when she was inside, not going out. Ẹ máa rí statement kan tó máa sọ, ẹ máa gbọ́ statement kan tó máa sọ. Ẹ máa gbọ́ statement kan tó máa sọ. Okay ma. Okay ma bá yín sọ̀rọ̀. Inbox me, dumi dumi. Ṣe máa ń gbọ́ statement kan tó máa sọ? Á ti sọ di prisoner, kò lè jáde mọ́, kò lè jáde mọ́. Ìgbà tí wọ́n rí tó jáde ní àná ìjẹta yẹn sìn, ẹ́ rí pé gbogbo wọn tún wò pé ó tún jáde. So tó máa rí tó ń ṣe business ẹ̀ sìn, wọ́n á mọ̀ pé kò sí. Okay ma, okay ma. Tó bá rí tó ń ṣe nǹkan kan, wọ́n á mọ̀ pé kò sí óye yín. Tó bá rí tó ń ṣe nǹkan kan sìn, wọ́n á mọ̀ pé kò sí, kò ń ṣe prisoner. Ah, I get. Wọ́n mọ̀ pọ̀rọ̀ tó ń sọ yẹn kò nítumọ̀. No, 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 no. Okay, wọ́n ní okay, wọ́n ní only nurses náà ń ṣe fún. Eégún was bẹ́ẹ̀ ni. Kó tó nídìí nìyẹn, kó máa rí, kó máa glow, kó máa ṣe nǹkan kan. Ṣe get nǹkan tí mò ń sọ? Kó rí, kó máa ṣe nǹkan kan, kó máa ṣe advert, kó máa ṣe nǹkan kan, kó máa ṣe business ẹ̀, kó máa, I understand, kó máa attend sí business ẹ̀. Àwọn tó ń ṣe ṣoògùn ojú máa tì wọ́n. This is not, no, what this thing they are doing, I'm telling you, they are not going to stop o. They are not going to stop o. Even tí wọ́n bá charge àwọn èèyàn corporate kan lọ sẹ́wọ̀n gan, kí wọ́n ṣe gbogbo ẹ̀, they are not going to stop o. Okay, ó jẹ́ aṣọ, okay. I should not analyze anybody's show again. No, I will not do that again. They should just go away. Ah, kí ló dé? Ẹ mọ̀, ṣé mọ̀ pé ẹ lọ sórí platform ilé, orí platform Papiano nìkan lẹ́sìn tí máa gbọ́ discussion lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn tó kù discuss nǹkan kan. Orí platform Papiano, ibẹ̀ nìkan lẹ ti máa ń gbọ́ pọ́n tí máa discuss ńbẹ̀. Bó tẹ̀ yẹ pé orí wọn pọ́n máa ń padà sẹ́yìn, padà síwájú, padà sẹ́yìn, padà síwájú, but àwọn yẹn ṣì ń discuss. Àwọn tó kù kò sí discussion. Èpè yìí ni èpè. Tẹ́ bá lọ sílé èpè, tẹ́ bá lọ sílé èpè, tẹ́ bá lọ sílé èpè. Ṣé justice náà lélẹ̀? No, yẹn ò ní mí nìyà. No, no ma, ọmọ Kẹ́hìndé, no, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ṣe báwọn tó bá máa. Oh, okay. Ẹ mo get yín, mo get yín, yes, but we got to do something. Ṣe ti gbọ́? We have plan, two plans lọ́dọ̀ tèmi o, two plans. But if they see her flying, they will be more frustrated and leave her. No, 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 no. Èmi ò like nǹkan bẹ́ẹ̀. This is not, èmi ò like àwọn nǹkan báyẹn. Ó ti di nǹkan mi o.
Olórí Fọláwẹ̀, ẹ pè mí please, ẹ contact me please. Ah, kí ló dé? Irú jàtìjàtì ò lè kó tí ẹ make sense. Bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀rọ̀ lórí pepper ni. Bẹ́ẹ̀ ni, pepper la need fún gbogbo plan, gbogbo plan wa pepper ni. Ah, irú ìgbà mi gan máa dé orí platform ẹlòmíì, wọn tẹ̀ ní sọ̀rọ̀ Mohbad, akọ̀ máa ṣẹ́ èpè ní ṣẹ́ èpè. Ah, kí ni gbogbo eléyìí? Ah, jòsí náà kọ́ wá sórí social media, kà sọ pé part two ṣì ń bọ̀. Part two, ta ló fẹ́ bẹ́ẹ̀ ṣe òṣì yìí fún part two? Àwọn èèyàn kan dẹ̀ ń wò ọ̀bìṣẹ́ tó yẹ kó ń lé lórí social media. No, this is nonsense. O ti wá kó group ọmọ gáràjì jọ sórí social media. This is not good. Ah. No, no, no. But we have to do something. No, for real. Ẹ̀yin tẹ́ bá love Wunmi lóòótọ́, tẹ́ bá love ẹ̀ lóòótọ́, we have to do something. We have to do something. This is not good. It's not good for me too. Fẹ́mi náà. It's not good. Oh, no, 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 no. It's not good. This is, ah. Ẹni tó bá ní future, tó bá ní life, oh, you cannot join them doing this. Wọ́n tó bá ní nǹkan tó ń look forward sí, you can't join them be doing this now. Bẹ́ẹ̀ ni, ṣe fún mi, ṣe fún mi, bẹ́ẹ̀ ni, that is the truth. Ah. Jòsí ni gbogbo wọn ṣe máa padà lé lórí náà. Ẹ jẹ́ káwa try best wa. Eléyìí ò ń sọ̀rọ̀ rárá. Ẹ get, eléyìí ò kì í sọ̀rọ̀. Ní tẹ́ bá jó nínú rẹ̀ tẹ́ fẹ́ ṣe, àpò yóò ní gbẹ. Pepper, pepper must rest. So ẹ̀yin tẹ́ bá jẹ́ tèmi gangan, tẹ́ bá pè mí, I will tell you nǹkan tí I will discuss with you, we will talk. À á sọ̀rọ̀. Nǹkan tẹ́yin bá ní, ẹ sọ̀rọ̀ idea. Nǹkan tẹ́ bá ní, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Bóyá ẹ máa ní idea mi tó máa better ju nǹkan tèmi rò lọ. Ẹ get, ẹ lè lá idea, ẹ lè ní nǹkan idea mi tó máa better ju nǹkan tèmi rò lọ. Ẹ get, let's talk and get out of here. Even seeing me doing this gan, ó wà annoying, ó wà ridiculous. It is ah, this is not ready láti ọjọ́ wo, láti for what? Eléyìí wà okay now. This is not good. How can I be talking about the same person every day? What for? What do I have time for? Irú time, irú lifetime wo nìyẹn? Talking about doing the same thing every day. Irú life òṣì wo nìyẹn? Wà okay rárá náà. So gbogbo ẹ̀ ṣáà máa dà. Ẹ jẹ́ ká wá try best wa, ẹ jọ̀ọ́. Ẹ kí ló dé? Irú wàhálà wo nìyẹn? Tí ìṣe pé èèyàn ní kú mọ́, ìyá jókòó sí di òṣì. Ah, tó dẹ̀ mo ṣe máa wò pa, ṣé kí n ṣe lè jẹ́ justice for Mohbad? Ṣé n ṣe pé nǹkan orúkọ mi lọ ẹ̀kan sọ nǹkan tó ń ṣe yìí o? Orúkọ mi, eléyìí ò ń ṣe justice lẹ́niwẹ̀. Ó yẹ kán fún kinní lórúkọ mi ni o. This is not justice. Kò go close to justice kankan, because láti bí 10 months, 9, over 10 months, wọn ò tí, they have not been able to bring any justice kankan tó súnmọ́ justice anywhere. So this is stupid. Àbí láti bí oṣù ọdún kan, kò sí nǹkan kan báyìí tó sọ pé, ah, nǹkan kan báyìí ní justice kékeré ní láti rí, kò sí.
Kò sí nǹkan tó jọ mọ́ justice nínú nǹkan tó ń ṣe. Even the justice for Josie gan, like justice for Josie, but justice for Josie ọ̀hún gan, ṣé yẹn ló kọ̀ sí pé? How can you be cursing morning, morning, afternoon, day and night, every time? Ẹ máa gbé fọ́tò àwọn, ẹ máa gbé Bible síta, ó kú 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 kú, wàá kú láàárọ̀, tó bá ti kú lọ́sàn-án, Bíbélì sọ pé nínú Tẹsárómì, kí ló dé? This is not justice now. Ṣé fracas gan better ilé? Àbí ṣé fracas tó ń ṣe yẹn, ẹjọ́, ṣé kò better ilé yìí? No, for real. Ẹjọ́, ṣé fracas tó ń ṣe yẹn kò better ilé? Eh?